وحفظا لديني ثم دنياي ثم ما أكن وما أبدي مع حسن نيتي، أكن وما أبدي مع حسن نيتي.
فليتك تحلو والحياة مريرة، فليتك ترضى والأنام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا نلت منك الود فلكل عين، وكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب. إلهي وخلاقي وحرزي وموئلي إليك لدى الإعسار واليسر أفزع. إلهي ترى حالي وفقري وفاقتي،
Ẹ̀fí sílẹ̀ síbẹ̀ yẹn.
وأنت المناجاة الخفية تسمع. إلهي أجرني من عذابك إنني أسير ذليل خائف لك أخضع. إلهي إذا لم تعفو عن غير محسن فما لمسيء بالهوى يتمتع، فما لمسيء بالهوى يتمتع. إلهي لو خيبتني أو تركتني فماذا الذي أرجو وماذا أشفع، فماذا الذي أرجو وماذا أشفع.
إلهي لئن جلت وجمت خطيئتي.
إلهي لئن جلت وجمت خطيئتي فعفوك عن ذنبي أجل وأوسع.
Ẹ ti di kíní yẹn, ẹ ti di, ẹ ti di, ẹ ti di. Náà.
إلهي لئن عذبتني أو تركتني فما ذا الذي أرجو ومن ذا أشفع.
لو عذبتني ألف ألف حجة.
إلهي لئن عذبتني ألف حجة فحبل رجائي منك لا يتقطع. إلهي لئن جلت وجمت خطيئتي فعفوك عن ذنبي أجل وأوسع.
وعفوك. Gbogbo àwa tí gbogbo àwa tí àánú Ọlọ́run àti ìfẹ́ tá a jọ ní sí ànábì tiwa Muhammad. Tíṣe tó ń bẹ lára wa hubbu salihin, ìfẹ́ àwọn ẹni rere, tí ìfẹ́ àwọn ẹni rere ń bẹ lọ́kàn wa. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn yìí rí ẹ̀kẹta o.
Bàbá oníkan wọn èyí rí ẹ̀kẹta o. Kárí wọ́n lè má da Ọlọ́run ṣẹ̀, àmọ́ wọ́n lè ṣẹ̀ lára ẹni tó lọ́n bá fẹ́. Tó ṣe pé Ọlọ́run ní wàá máa gbanú bí lára ẹni tọ̀. Àwọn èèyàn rí bẹ́ẹ̀. Àwọn èèyàn rí pé látara ẹni Ọlọ́run, Ọlọ́run á máa gbanú bí. Bàbá Aláàjì àgbà. Ṣé ẹ mọ̀ pé búlọ́ọ̀kù tá a fi mọ tọ́ílẹ̀tì òun náà la fi mọ mọ́sálásí? Orúkọ tá a pè la fi gbọ́dọ̀ rí fún. Eléyìí ilé ẹ̀gbin, èyí ilé ọlọ́ọ̀la, bẹ́ẹ̀ la ṣe rí. Èmi ò rí gbọ́kẹ́bì kan náà ṣe búlọ́ọ̀kù tá a fi kọ́ mọ́sálásí. Àjọ̀rà lórí gbá náà ni. A sì kọ́ ráńdì àwọn alágbé ilé ọlọ́ọ̀ni. Èyí tó kọ́ tọ̀ sínú ẹ̀mọ́. Bẹ́ẹ̀ ni ìfẹ́ àwọn ẹni rẹ́rí sí Ọlọ́run. Ọ̀nà tí máa ń ṣe a fìrẹ́wọ̀n tí ń ṣe tí mú ọ jẹ. Tọ́lọ́ ń wọ́n rà láti jẹ́ ẹ̀. Nígbà tó bá padà padà lọ́dọ̀ wọn sáré àkótẹ́ ni. Ọlọ́run tó bá ti ń ṣe bá ń ṣe mi. Èmi kọjá kí n fìyà jẹ ọ́. Àmọ́ sàpọ̀ orí ẹni tí mo fẹ́ràn fín mo kọjú sí ọ. Òun lẹ́lòmíì tí ìmọ̀ ní òǹparun jẹ rí kìyàmù lẹ́yìn mi kò sí pa. Ọ̀rọ̀ bàbá rẹ̀ bí òun ṣẹ̀ sí. Kò sí tó fa ìsíta ẹgbẹ́ tó ló ń gbà fún lọ gbà fún. Bẹ́ẹ̀ bá ń bẹ bí ò bá ìláyí.
إلهي إذا لم تعفو عن غير محسن فما لمسيء بالهوى يتمتع.
Gbogbo ayẹyẹ yàgbà tòní. Èmi lọ́wọ́ ń sọ. Olùwọ̀ pàdé àwọn ọmọ àdájẹ́ àgbà ìsọkúsọ. Bí tá a bá ti bẹ́gbẹ́gi, bẹ́gi náà kí ó wù bẹ̀. Ṣèbí oṣù kan náà ní ń yọ. Ọ̀pọ̀ tí fi yọ ló já sọ lóko mi, ètò wọ̀ náà ló yọ.
Hello.
Ẹ̀mí yẹn náà ní ń kó sára àwọn àgọ́ tí ń jẹ khalifa. Àmọ́ àgọ́ tí ń lu ẹ̀mí kọ̀ọ̀kan ló yàtọ̀.
Alikini.
Bàbá mo kí ẹ kú ẹrù. Inna sanulki alayka qawlan thaqila. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ kéèyàn jòkó láàyè àgbàlagbà ní jẹ́ bẹ́ẹ̀. Mo kí ẹ kú ẹrù.
سبحان من أعطاك علما مع التقى وشرفك رحمان بالحلم والندى.
Bàbá ọ̀làjì àgbà ní mọ Ọlọ́run.
سبحان من أعطاك علما مع التقى.
Ẹ jọ̀ọ́ dákun.
وشرفك رحمان بالحلم والندى.
Kí ló fẹ́ sọ níṣẹ́ àwọn alágbàáyé ní ẹgbẹ́ lórí ìjòkó yìí.
سبحان من أعطاك علما مع التقى.
Tí wọ́n ní kí wọ́n ṣe wá sí bí èmi sábà gbádùn ara mi tààrà. Ó sì nídìí ibi tí wọ́n ti pìpì ààrẹ fún ara ayé má múra kó ọlọ́run lọ sọ nǹkan níbẹ̀. Ibi tí wọ́n ti dá aṣọ fáàrí fún ọ̀wọ́ lọ́wọ́ lọ.
سبحان من أعطاك علما مع التقى.
Bàbá bàbá ẹ kú àṣekún. Ṣèyí Àdìjà.
شيدت الإله بعد فخارها.
الابن والآباء.
Bàbá wa, bàbá Kúráńgà àgbà.
شيدت للآباء بعد فخرهم فخرا فنعم الابن والآباء.
Lónìí lórílẹ̀ ayé. Àwọn làgbà wọn kí ọba Aláàjì àgbà.
سبحان
Di 109 láyé.
الله من شيدت للآباء
Ẹjẹ́ bàbá wọn nínú.
بعد فخرهم فخرا فنعم الابن والآباء، فخرا فنعم الابن والآباء. أنتم شيوخ العالمين وفيكم الخلفاء والشهداء والعلماء، خلفاء والشهداء والعلماء. الله فضلكم بكل فضيلة.
Ilé Aláàjì àgbà ló ń dákọ̀.
شهدت لكم بجلالها الأعداء، شهدت لكم بجلالها الأعداء.
Bàbá wa àgbà Aláàjì àgbà. Allahu.
الله فضلكم بكل فضيلة.
Vice Chancellor wa.
شهدت لكم بجلالها الأعداء، شهدت لكم بجلالها الأعداء.
Síbẹ̀síbẹ̀ náà, wọ́n tún wálé àáfàá wọn. Ìpèlẹ́jọ́ nìyí fún ọ̀dọ́ tó débi tó ti kí mọ́. Ìjọba sí ọ.
الله فضلكم بكل فضيلة.
109.
شهدت لكم بجلالها الأعداء، شهدت لكم بجلالها الأعداء.
Ẹ dákun, ẹ̀yẹ tí wọ́n rí ìyá. Ẹ tí wọ́n rí ìyá.
أنتم شيوخ العالمين وفيكم الخلفاء والشهداء والعلماء، خلفاء والشهداء والعلماء. شيدت للآباء
Ló bá tán.
بعد فخرهم
Èmi ti rí wá sí.
فخرا فنعم الابن والآباء، فخرا فنعم الابن والآباء.
Wọ́n wá gbé àgbẹ̀ sẹ́ni àgbà Aláàjì àgbà. Wọ́n ní mo kọ́ mo ní jòkó ti àfáà mi.
الله. أنتم شيوخ العالمين وفيكم الخلفاء والشهداء والعلماء.
Pẹ̀lú àgbàlagbà ara. Ẹ wá lọ lè fìyàn lẹ́ẹ̀kan náà. Bàbá oníkan ẹ̀wọ̀n wá sí ńlá tó yẹ ká mú lọ lé. Yàtọ̀ sọ́jọ́ orí ẹni orí jẹ tó tó bí àwọn ọmọ tó yàn. Àwọn gangan rí jẹ ọmọ tí wá yàn. Tó ti bẹ́ẹ̀ wọ́n gbé gírímọ́ fún àfa wọn.
شيدت للآباء
Wọ́n tẹnu rẹ fẹ́ lu mọ́, wọ́n ti dàgbà tiẹ̀ láàrin ẹjẹ́ náà sí.
Ìwọ tẹnu rẹ fẹ́ lu mọ́gùn.
Tó fẹ́ lu mọ́gùn.
Ọ̀wọ́n á pètè jẹ́jẹ́ bí àlífà àfáà yín.
Ọ̀hún pìtàn.
Olójọ́ náà búrẹ́dì àti tíì ní àá fún wa. Ọ̀ sí oríire.
Ọ̀ sí oríire.
Ọwọ́ ọ̀rọ̀ máa fáà rẹ òpin lọ́mọ.
Ọ̀pẹ lọ́mọ.
Ó ti jòkó láàyè bàbá náà yín. Ọjọ́ tá a ti bí ọmọ màálù ní tíṣẹ́gbẹ́ yìí ewúrẹ́. Wọ́n tá a ṣerú gírímẹ́kà ìwèrè bá ọba tí dá ìdánwò akéwì ni.
Wájú bá ìdáwọn kéwù ni.
Ẹni tí wọn ò lè yọ̀ tó bàbá rẹ kúrò láyè rẹ ọ̀ tó kọ́ rí fín.
Ọ̀ tó kọ́ rí fín.
Bẹ́ẹ̀ bá rí fín, ó fẹ́ yọ foundation kúrò lára ilé rẹ nù. Kí ni yóò kú ó ṣe?
Yóò wálẹ̀.
Ó dilẹ̀.
شيدت للآباء
Ọ̀rọ̀ mi ò ní oògùn tó nílé ọ̀rọ̀ ni mo wà.
بعد فخارها.
Ó kí bàbá wa míà. Okùn méjì. Ó kẹ̀kẹ́ tó kìlẹ̀ dáadáa. Wallahu ya'simuka minan
من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Mo kí bàbá wa ìmáàmù àgbà jẹ́ Al-Bashiru.
جاء البشير مبشرا بقدومه فملئت من
Fáwọn ní Al-Bashir.
قول البشير سرورا.
Tàláhì.
تالله لو قنع البشير بموجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Tó wà á Ẹ bá ń kí bàbá grand commander wa nù. Yorùbá lọ kí ó lárí kìámà.
Kílárí kìá.
Èmi ló kan lọ́hùn.
Èmi ló kọ́ lọ́wọ́.
Ẹ̀tọ́ wọn náà ní ibẹ̀. Mo kọ́dà kì í sọ kàn mí. Tó bá kàn ọ́ tọ́lọ̀ bá ní ó kàn ọ́ yóò yẹ̀ náà ni.
Yóò yẹ̀ náà ni.
تالله لو قنع البشير بموجتي.
Yóò bá máa pòwe kan, wọ́n ní kò máa gùn ló lẹ sí. Ìwọ́n tó máa gùn ọ̀rọ̀ owó ra díẹ̀.
Ọ̀rọ̀ ra jẹ.
Ẹnìkan wá rẹ̀ sí oṣù mẹ́ta. Ó ní bó ṣe gbé ẹsí kalẹ̀ kò máa gùn. Àwọn ló ní nǹkan rẹ̀.
Àwọn ló ní nǹkan rẹ̀.
Ó tàbí òtẹ́. Kò máa gùn ló lẹ sí. Ẹ̀tọ́ lè máa fún ní nǹkan lónìí. Ó ní òfin ní àwọn arára tàláhì.
تالله لو قنع البشير بمهجتي.
Nǹkan dáa kò dáa. Sáyé láti kọ̀rẹ́tì Ọlọ́run. Òun tọ́lọ̀ ti parí yẹ́nyẹ́ ibi tó ti parí ẹ̀. Ọwọ́ fẹsẹ̀ halẹ̀ bí adìẹ láyé nì.
Ẹ láyé ní àyè.
Tó bá tí ń jẹ kú kọ́ lọ́bọ́lọ́. Tó bá rí pààrọ̀ máa padà wáyé.
Máa padà bọ̀
Bóyá nìkan ti kú rí ìran yín tó padà wáyé.
Ẹ̀ tó wá lọ tó bọ̀ rí.
Mo kí bàbá o.
Kí bàbá.
Bàbá èmi ń ṣe wáàsí ni. Àmọ́ tí ẹ bá ní sọ ní sọ.
Bẹ́ẹ̀ni.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Mo kí gbogbo àwọn akéyọrí ní ọba tó lè mẹ̀ríkàzí yìí. Báńkì bàbá náà kékeré ń gbọ́ tí bàbá wà.
أجلست أنسى لمعارف مؤرخ في الإسلام حل المشاكل فلا شيخنا قاموس للعلم آدم الوري ذو التأليف مربي البواتي إمام خطيب المسجد المتفنن مدير لمركز أجيج المفاضل مدير لمركز أجيج المفاضل.
Ọ̀rọ̀ àṣà rẹ̀ ṣe kúrò. Orí wà sí àgbẹ̀ ìnákí abẹ́. Alórí.
إلهي فارحمه وزيد فيضا يمين بأعلى فراديس لكل الفضائل.
Bàbá ọ̀làyé wà ní kí. Gbogbo tẹ́ ń jí àgbà lé kò ní dàrú mọ́ ẹ lọ́wọ́.
آمين.
Bó o lọ rí.
بأعلى فراديس لكل الفضائل.
Náà.
Mo wá kí bàbá mi.
Ọ̀ pé nọ́mbà yẹn ni.
Bàbá tèmi.
Ẹni tí ó pè mí lọ́mọ Aláàjì àgbà ó dára lọ́wọ́ mi.
Ó dára.
أبي يا حبيبي أنت سري يا أبي.
Bàbá tèmi, èmi ọmọ Aláàjì àgbà.
أبي يا حبيبي.
Mo ti Kaduna, èmi ọmọ Aláàjì àgbà èmi.
أنت سري يا أبي.
Èmi Aláàjì àgbà á tẹ̀sí rí.
أبي يا حبيبي أنت سري يا أبي.
Bàbá Aláàjì àgbà làṣírí tèmi. Nínú ilé ilé mi.
Inú ilé náà ni.
Wọ́n lójú ẹ̀ tí ó jà ọ́. Nínú ilé yìí náà ni.
أنت سري يا أبي.
Ló ṣe lọ. Nínú ilé yìí ni.
Inú ilé ni.
Lókè lókè lágbàáyé bàbá. Bàbá sọ ọjọ́ náà kékeré tá a lọ́dọ̀ rẹ̀ kò bí.
Ẹ̀kọ́ ń bì í.
Ọwọ́ kò ọwọ́ àkèmí wọn báyìí. Bàbá Allahu Akbar.
Allahu Akbar.
Yóò lọ wí.
أبي يا حبيبي أنت سري يا أبي.
Nínú ilé yìí náà ni.
أبي أنت عنواني، أبي أنت مذهبي.
Bàbá sọjọ́ náà lọ nínú ilé yìí lágbàáyé.
Lápá bí.
Lókè.
Lókè.
Bàbá kẹ mú yìí. Ó sì ní mo bù áyà ọ̀pọ̀ ẹ̀yìn ní tiẹ̀.
أبي يا حبيبي.
Bàbá wọn pé àfa àgbà wọ́n fà ọmọ mi wá.
Àwọn mi wá.
Wọ́n tún fi mí sọ́fà wọ́n lọ.
Wọ́n lọ.
Àwọn náà tó náà bá àfa ńlá padà sílẹ̀.
Síbẹ̀.
Gbogbo sẹ́tà ṣe ní ọ̀fà tó gun ó lè dánwó ti gbà fún ọ.
Allahu Akbar.
أبي.
Dáwọ́lá wa tí ọ̀rá yóò fẹsẹ̀ múlẹ̀ lọ́fà orí rẹ̀ lọ́nà wọn ti rí mẹ́lẹ̀. Irin sì ni ó fi rí mẹ́lẹ̀ tí ò ní ṣe wú.
يا حبيبي أنت سري يا أبي.
Mo wọ́n lọ sàtífíkẹ́ẹ̀tì ní fún ọ báyìí. Bàbá náà fi síbẹ̀.
Ẹbí síbẹ̀.
Nígbà tí ẹ lọ bọ́ọ̀lù ní sẹ́wọ̀n Rasaki wá pè gbogbo àti fẹ́ máa palẹ̀ mọ́ bá mú sàtífíkẹ́ẹ̀tì ẹ. Ìjọ tí ẹ fi lọ bọ́ọ̀lù kò kó lórí bẹ́ẹ̀ dàrá jẹ́ àgbà.
أبي أنت أمي واني أبي أنت مذهبي.
Àwọn ní òsì nǹkan.
Àwọn ní òsì nǹkan.
Ọ̀pàdé ẹ̀ tó ní nǹkan tó pọ̀ sí ọ̀la ni.
Wọ́n pọ̀ sí ọlá ni.
Wọn lájí àgbà làṣírí tèmi làṣírí tèmi. Tí bá tiẹ̀ ní bíbí, bí táwọn gbọ́rọ̀ mi gbà, ó jẹ́ orí bíbí lò.
Allah.
Tó bá gbé yẹn dáńkọ́, tó bá sì sọ̀yà. Aṣọ funfun wọ́n ṣe dà ẹ̀yẹ kí wọn náà gbẹ́wò tí ò wá ní bàjẹ́.
Tí ò bá ní bàjẹ́.
Tabajọ́ mọ̀ ìmáàmù nǹkan ẹni tó tọ́ ló járí lẹ́gbẹ̀ẹ́ tó bá tọ́ àbí wèrè ọ̀fọ̀ ní títú wọn ò ní ti yarí pé àfẹ́ lè yìí mọ́.
أبي يا حبيبي أنت سري يا أبي. أبي أنت عنواني أبي أنت مذهبي.
Èmi mọ́sí àbíkẹ́ ò sí tèmi ń dààmú lórí ẹ̀. Òun ọ̀nà ìjọba mo gbé síwájú.
Allah.
Sábà jẹ́ àgbàṣe yìí rí.
Ń ṣe lọ́nu.
Èmi ń ṣe é lọ́nu.
Ń ṣe lọ́nu.
Torí ọ̀tá yìí ọ̀rọ̀ yìí fún mi èmi ò mọ̀ wọ́n àlájẹ́ àgbà mo mọ̀.
Allah.
Bàbá sì ní sẹ́ńtì ò dáa wọ́n ní sẹ̀sẹ̀ kúṣe.
فلولاك لم أسعد.
Gbàsọ̀lá àbá alájí àgbà. Ẹni wọ́n ti pé màmá àgbà máa wọlé.
لولاك لم أسعد ولولاك لم أنل.
Mo ní ti jèrè tí mo jèrè.
مرادي من الدنيا ولا كل مقصدي.
Bàbá táwọn bá wọn fọ sàárè níwájú ọkọ̀. Ẹ̀yà fún lọ́nà màmá àgbà níbọ̀. Báà má lo nọ́mbà tí fìrìn àgbáyé yípo.
مرادي من الدنيا.
Ọ̀rọ̀ kọjá pé mo ń lọ nọ́mbà. Ọ̀rọ̀ kẹwàá pẹ̀lú nọ́mbà ń gbà mí. Mo ń lọ Kàdúnà kò sí nọ́mbà. Èmi àdẹ́títì ara mi. Ṣé ọ̀rọ̀ jù mí ọ̀rọ̀ alájẹ́ àgbà mẹ́?
ولا كل مطلبي. مرادي من الدنيا ولا كل مطلبي.
Àbí
أبي أنت مرآتي، أبي أنت قدوتي.
Àbí bàbá alájí àgbà.
أنت مرآتي.
Ẹ̀yin gẹ́gẹ́.
Nínú ayé mi ti wò.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin jíjẹ ayé wa.
Sílẹ̀ lájẹ́ gbọ́n mu àṣà.
أبي أنت مرآتي.
Jẹ̀mọ́ tí mìíràn bá ti bàjẹ́ yóò bẹ́ǹdì rẹ̀.
Ọkùnrin.
Àbí kò fa inú rẹ̀ ya yóò sì ọ́ bọ̀ sí rí.
Yóò sọ bọ̀ sí rí.
Àbí kò dára rẹ̀ owó tí kò sì sí ọ́.
Tí nǹkan ò sì sí ọ́.
Bàbá lèmi ń wò táyé mi fi tọ́.
Tó fi tọ́.
Mo wá wo bàbá pé kò ń gbọ́dọ̀ ṣe tí mo ò ṣe. Kí wọ́n má ní ọmọ àlè alájí àgbà ni wọ́n.
أبي
Ọmọ tí a ti lè fi bú àfa rẹ̀ yóò ṣe orí ibú.
Yóò ṣe orí.
أبي أنت قدوتي.
Bàbá alájí àgbà bàbá ọgbọ́n tí ibi tí ẹ wà á tẹ kòdùwàtì.
Bàbá alájà.
Ẹ̀yin lèmi ń wò, ẹ̀yin lè wọ́n mo tẹ̀ mi. Disciple yìí ni mí, ẹ̀yin mo fẹ́ jọ.
Ẹ̀yin mo fẹ́ jọ.
وأدبتني كما طاب منك تأدبي.
Dẹ́bùtà mi. Bàbá èmi ò sọ tẹ́lẹ̀ mi ìwọ náà wí tiẹ̀ ẹ̀kọ́ mi ní ẹ̀kọ́.
Bàbá. Ẹ̀kọ́ mi ní ẹ̀kọ́.
Ǹjẹ́ kan bẹ́ẹ̀ tí ẹ̀kan sanwó lé kéwì. Àfa bá dà wá jáde. Ẹ bá dálé.
Ẹ máa lọ lé.
Bàbá sì káwọ́ lé kinní bí. Ẹ wá gbó lẹ́nu.
Kó lẹ́ ń lọ.
Àsanwó ni báwo ẹ̀yà afẹ́yàwó ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́. Náà máa tẹ ọ̀rọ̀ ju kẹ́ ẹni wọn máa lọ. Ẹ̀ tù lé ké.
Ẹ ti lè ké.
Ó dá owó wọn èmi san.
Mi sàn.
وأدبتني.
Bàbá ní ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Òrùsà náà ṣe ní ẹ̀lòmí ọlọ́jú wálé kí ó ní.
Ọlọ́dún wa lè ké òní.
Ẹ wá ní ọmọ ọ̀nà wọ́n kàn ní jòkó ó dá bá náà. Àkúfẹ́ ọlọ tẹ́lẹ̀.
Àbí ọlọ tẹ́lẹ̀.
وأدبتني كما طاب منك تأدبي.
Oníkílókún ẹ wá kọ́ mi ní ẹ̀kọ́ ẹ̀kọ́ táwọn bàtà àdùbì. Ẹ̀kọ́ mi ní ẹ̀kọ́ rẹ̀ rẹ̀ rẹ̀. Bàbá òní ká lọ máa wáyé pa ẹ̀gbẹ́ wá rí.
Pàgbẹ́.
Ẹ mọ́ ní kí mo fẹ́ lórí lágbà 1,000 ẹ wá lọ. Àkùkù wa rí àwọn kàtàkpá kún wa rí wa tí bàbá sẹ̀rọ̀. Á wà kàn.
Àwà.
Bẹ́ẹ̀ wá èjò àyè á rí.
Àárí.
Torí bí tí a ti bí ọ̀ papọ̀.
Lè papọ̀.
Ntọ́lọ́ mi kọ́ wá lé kí òde ọ̀run. Ọ̀dà alájẹ̀gbà ló ti dàrú. Àpótí náà orú kan wà mọ́tà yìí là.
وأدبتني كما طاب منك تأدبي.
Bàbá yìí ni mò ń kí.
جنوبا شمالا كان مثلك نادرا.
Irú ọ̀nà jẹ́ àgbà wọn.
Wọ́n. Wọ́n sọ wọ́n.
Ìyẹn sì kí bàbá rẹ kó ṣòfò. Bó ṣe wù ó pe bàbá rẹ bó ṣe fẹ́ pè ní. Kí ni bàbá mi lọ́lọ́wọ́ ju Nàìjíríà kò yẹ kó jọsẹ̀ mọ́lẹ̀. Pé tiẹ̀ náà ní nǹkan mi. Tẹ̀fẹ́lẹ́ yìí kì í sórí ibú.
Lè sórí ikú.
Tí bá ní irú àlájẹ́ àgbà rí èmi kò sí irú àwọn lọ́dọ̀ tèmi kò sí irú wọn.
Lọ́dọ̀
الله.
Lọ́dọ̀ tiẹ̀ náà kò sí irú bàbá rẹ. Kò sí irú ìyá rẹ. Kálukú polú ẹni ó bí ni. Ọmọ tó bá ní bàbá òun ló kéré jù láyé orí ibú tiẹ̀ ló ń kọjú.
Tiẹ̀ nù.
ومثلك لا في مشرق أو بمغرب، ومثلك لا في مشرق أو بمغرب.
Mo fi yẹ kí bàbá o.
ومن كان من أهل الكمال يحب أن يكون أخوه مثله في كماله.
Àbọ̀wò yìí lẹ́ẹ̀mẹ́ta torí ọ ọ nfẹ́ kọ́ mọ́ kí ọ ọ. Mo kí bàbá lágége. Gbogbo tí wọ́n máa gbọ́ wá sí mi every Thursday ní ṣètò nù.
نعم.
Mo ní mo kí alájí àgbà, mo kí bàbá alágége, mo kí bàbá alágbàjì. Mo wá tún kí àwọn àáfàá tó kọ́ wọn. Torí àrí képe kò láàfáà. Ọlọ́kẹ́ fún ẹ polówó sí àáfàá wọn ni. Ọlọ́kẹ́ polówó àáfàá wọn ni. Nígbà tí èèyàn bá ń bẹ ní tó wá kan tí àná ńlá tó wá tó ta. Àwọn àti sẹ́ni ó kẹ́ tí àná ẹ̀yìn wọn lòun ní iṣẹ́ ọwọ́ rẹ ló fi hàn gbà náà nù.
95.
Táwọn fáwọn ò bá kọ́ ọ ní bí wọ́n ṣe pẹ́ tó láyé, ó kọ́ wọ́n lè má pẹ́ tó báyìí mọ́.
الله.
Ọlọ́ọ̀dẹ́ sì kí orúkọ àwọn àfa wọn ni. Wọ́n kí my lord.
Nǹkan ìwọ́n lè kún kí
Àkìyí.
bàbá dáadáa.
Bàbá dáadáa.
Adájọ́ tí ò ṣe bí adájọ́. Kó tó délẹ̀ wọ́n ti délẹ̀.
Wọ́n ti délẹ̀.
Ẹlòmíì ò tí ì dépò kan máa kó fáìlì ó ti sí èrè.
Wọ́n ti sí èrè.
Alá ayé ìsánù.
ألا أيها الإنسان إياك والردى فإنك لا تخفى من الله خافية فإنك لا تخفى من الله خافية.
Ẹ ti gbọ́ mi kó yóò bá ìnábì dá kẹ̀kẹ́ gbọ́.
ألا أيها الإنسان إياك والردى فإنك لا تخفى من الله خافيا.
Mo kí gbogbo ìyá tẹ bí chief imam. Gbogbo ìyá tẹ bí mi ní ẹni masàárè ọmọ.
آمين.
Ayé òsì ní gbóná mọ́ yìí.
آمين. فإنك لا تخفى من الله خافيا.
Ẹ sì yóò bá ìnábì kó dùn mọ́ mi mọ́.
الله عليه وسلم.
Náà.
ألا أيها الإنسان إياك والردى.
Mọ́lá ẹ̀yin lẹ̀ ní tí èlẹ̀ fi parun lọ́wọ́.
نعم.
Ọlọ́run ká ẹlòmíì fún ẹ̀ ló parẹ́ ẹ̀rún.
Fún ẹ ló pa ẹ̀rún.
Mi ò ní wàásí tó kù lónìí. Náà.
فإنك لا تخفى من الله خافيا.
Ìyá kẹwàá rọ̀dá wá sí àkọ́kọ́ nù. Ó lọ tọ́ mẹ́mí sọ́ra wọ́n lọ tọ́ ọmọ tí òjò parẹ́ kíákíá. Bàbá ṣé tí máa gun nípò o? Àlẹ́ àìlú ìmọ̀ á máa gùn yàn.
Ìmọ̀ máa gùn yàn.
Ìmọ̀ tó gun ìmọ̀ tó gun ìmáàmù kan.
Ìmáàmù kan.
Ọlọ́run má jẹ́ orí ibú bàbá ògùn àwa.
Àmín.
Ó wá ṣe ojúbà fá.
Bàbá.
Ó ní bí wọ́n ṣe.
ألا أيها الإنسان إياك والردى فإنك لا تخفى من الله خافيا.
Ẹ sì dá mi lóhùn mọ́. Ó ká mi látúnṣe lẹ́yìn àti àgbà. Agbádá ìkìlá ti fẹ́ bọ́ kó lọ́rùn mi nísìn.
ألا أيها الإنسان
Títí mo fi làkàlàkà. Ó kó mi kápá mọ́ra.
إياك والردى.
Wá sí mi àkọ́kọ́ kan ti ṣe wá sí níta yìí. Yẹ̀pẹ́ lẹ́yìn kan wá sí ni. Àmọ́ gbogbo nǹkan kọ́ lásà sí. Má pàtàrà rẹ̀ run, má parun, má parun, àwọn èèyàn ti parun. Àáfàá wa ṣe ó wá fọ́ orin sí wẹ́wẹ́ ẹ̀yà wẹ́wọ́. Mo kẹ́yìn bàbá chief mọ̀ ẹ̀ ní parun.
Àkìyí. Amínà.
Torí ibi tí mi wà yìí, ilé bàbá mi nì. Tó o bá kọ́ tẹ̀mí tó fàlájà àgbà sí ọ̀tẹ̀.
Ọ̀tẹ̀.
Èmi ló jọ mú nǹkan ní títì. Tí mo délé bàbá fá ntọ́tọ́lọ̀ kó yá wọ́n ní wá máa bọ̀ ká tó wẹ̀ wá rí bàbá rẹ̀ gẹ́gẹ́ báyìí.
Wọ́n á rí bàbá rẹ̀ ká tó wẹ̀.
Bí ọ̀fà ṣe jìnnà tó jọ náà, mo rìn ní 25 minutes. Torí mo travel láti Kaduna báyìí, mo ní rí mo kàn gbọ́ gírí náà kí ni jẹ́ bá bàbá tí mo wá kí n tó lọ mo wá dágbére bí náà mo ń lọ Kaduna. Mo wá ṣàdúrà kan jọ náà, mo ní ẹ̀ẹ́sì àdínà bàbá kan mi rí ni, á mo ní nǹkan dé. Ní yàrá apá bíi tó kẹ́kùn lẹ́yìn yẹn yẹn pé bàbá sí jọ náà yàrá bíi apá bíi tó kẹ́kùn yẹn àbí ìgbà ni kúrò lójú ẹni tí yóò jà ọ́.
Kọ̀ọ̀kan lẹ́yìn
ألا أيها الإنسان إياك والردى.
Èmi ń ṣe báyà fẹ́gẹ̀ nínú ilé tíkítíkí.
فإنك
Ọmọ àṣàṣe àjọlọ kégbà náà kọ́ tí wọ́n tọ́ra gànà àlàjì àgbà wọ́n fi wọ́n àtàwọn ní yàrá.
Láǹbẹ̀nù yàrá lè jọra wọn.
Wọ́n tó kàn kọjá tó pé bàbá ó dàbọ̀.
Dàbọ̀.
فإنك لا تخفى من الله خافيا.
Ẹjẹ́ sọ yìí lónìí, ẹ̀mẹ́ kírun àti ń kírun, èmi ló mú ọ̀pọ̀lọpọ̀ jábọ́. Àṣì àkọ́kọ́ tó yẹ ká sá fún ìyá kàwá rẹ̀ dá.
إياك والردى.
Ẹ̀dá tó bá jọrọ ẹ̀ lójú tí wọ́n yàn pété yóò parẹ́ kó tó kú.
Yóò parẹ́ kó tó kú.
Jẹ̀mọ́, kí lọ lè ní tọ̀ fi ní gíga ẹlòmíì?
Tọ́ọ̀bù ní gíga ẹlòmíì.
Èyí lẹ́ni sọ báyìí ẹ lọ. Bó o lọ sí tó Tó o wá rí pẹ́lú míì tó tó nǹkan.
Bó o lọ sí tó.
Jẹ̀mọ́, ìwò bí ti tó kó bá kìnìún.
Tó kó bá kìnìún.
Ìwò bí ti kó bá kìnìún ni.
Ó kó bá kìnìún.
Ebi ń pa kìnìún jẹ́ ọ̀nà báyìí, gbogbo ayé wá ń sá fún un.
Gbogbo ayé sá fún.
Ẹ̀wé kìnìún yí lórí. Kò wá rí ẹranko pa, ló bá rí ọ̀fun.
Ó rọ̀ fún un.
Bàbá wa national commissioner ló bá kí ọ̀fun mọ́lẹ̀ báyìí. Ó lọ tiẹ̀ yé mi àbí kí n pa ọ́.
Àbí ń pa ọ́.
Ọ̀fun ni mo pa mi, ń wúlò fún ọ lọ́la.
Ń wúlò fún ọ lọ́la.
Kìnìún lé mi.
Èmi.
Lọ́nà wo?
Lọ́nà wo?
Ọ̀ tí èèkan náà ó kàn bínú sọ́nà ni.
Ó wá bínú lẹ́gànù.
Ìwò bí ti olówó wòyàn bí ti lónìí.
Lónìí.
Bàbá olówó wòyàn bí sáà tí yàrá yìí ò ká tó jọrọ̀. Ọ̀dẹ̀ kan bẹ tá a ti bá ọ̀rọ̀ korí kò wá fún wa lówó, ó ní àlọ́pọ̀ ọlọ́pàá tí ò mọ̀ ọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ wa.
Bàbá ó ní àlọ́pọ̀ ọlọ́pàá.
Ó ní ọlọ́pọ̀lọpàá.
Àwọn polówó fẹ́ tà jọ wọ́n fẹ́ tà, mo sì lówó tí mo lè fi rà á lọ́wọ́. Pé ilé tá a ti roko ẹ ti rà á.
Ẹyẹ rà á.
Gbogbo ẹ̀rẹ́ máa wò pété. Ọ̀rọ̀ ní kéèyàn pè ọ́ láago 2 àárọ̀. Ó sì pè ọ́ ẹsẹ̀ ọ̀jẹ̀ ìsọ ni. Ó ti wọ́n bí tì ọdún padà tọrọ jẹ lọ́rọ̀ kó tó kù. Jẹ̀mọ́
Jọ̀mọ́.
Kíláàsì ẹlẹ́jẹ̀ bàtà lọ.
Tá a lọ.
Bàbá àníjọ́ kẹ̀kẹ́ ń bá bàbá sọ̀rọ̀ wọ́n fọ́ gbá wọn náà. Àwọn àṣà àgbáyé tí wọ́n ṣe sábà wọ́n á fi ọ̀rọ̀ lẹ́yìn. Ẹ ti wà bí wọ́n fẹ́ sọ̀rọ̀. Ọ̀ tábà ìkìbà bàbá ẹ̀jẹ̀ mọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ bí kàní tòní.
Ọ̀rọ̀ léyìn o.
Ọ̀rọ̀ lẹ́yìn.
Ọ̀rọ̀ léyìn o.
Wọ́n fẹ́ kàn náà.
Wọ́n fẹ́ kàn lára.
Rahima Allah.
Àmín.
Rahmatan wasi'a. Bàbá ló bá sọ fún lẹ́lẹ̀.
Bàbá. Ó bá sọ ọ́ lẹ̀.
Lẹ́yìn oṣù 6 wọ́n bá dé òbíríkì kíní nẹ́ẹ̀tì yẹn wọ́n bá mú kìnì.
Ó bá mú kìnìún.
Ló bá tún ké ọ̀fun kan jáde ọlọ́run ẹ̀mí tó ń ké lónìí ibẹ̀ wèrè KSK. Ó bá lọ bá sẹ́kù kò ní ìmọ̀nù.
Lé ní ìmọ̀nà.
Yorùbá ní pọ̀pá ẹ̀rù a máa ń fi ìwọ̀n ẹ̀kọ́ owó yẹn.
Wọ́n kó owó yẹn.
Tọ́ba ẹ̀kọ́ owó tó bá fi dùn kò ní sá fún ọmọ.
Ẹ̀ adé òní ju báyìí náà lọ.
Ọ̀tẹ́nu.
Ọ̀tẹ́ àbúdénù.
Ní ọ̀fun bá ní bàbá ṣé mo lè yọ yín olóyìn ìrèpẹ̀ tó bẹ̀rẹ̀ wèrè. Olódà ẹjẹ dúró tì í. Gbàtẹ́ bí padà yìí kan. Ó ní sẹ́ yọ yín ó ní ẹyọ mi tẹ̀ bá yọ mi tọ̀ bá lágbàá.
Lágbára.
Ọ̀fun ní tó sọnù. Ó bá mú eyín bá fi ń gé nẹ̀tì.
Omi ń gé.
Òkè òkè ó ní ẹ máa lọ ó kàn nà wọ́n lẹ́ẹ̀kan náà ni. Oníjọ́ tó wù mí kínkínní bí mo ṣe mọ́ nu lónìí bí mo ṣe tó lọ rí látàtàkì mi tó nà.
لا تحتقر من دونك فلكل شيء مزية.
Níjọ́ tọ́rọ̀ ń wáyé nu.
Ọjọ́ tó wáyé náà.
Wọ́n kà yókù ilé tí a ti kà la wà yìí. Ẹ̀yà rẹ̀ ní náà ṣé mo lè fún yín ní tí iṣẹ́ ìgbà wọlé ọmọ rẹ tí tó tóbi lọ́yìnbẹ̀ mọ́jọ rẹ lójú sọ̀gbọ́n ní ìyáálé tọmọ rẹ ò yàn. Gbogbo tí ń da ọ pé ìwọ kẹ́ ń dà pé àlùbáríkà ọmọ rẹ náà ń dà pé ọwọ́ ọ̀nà tí ó máa lọ ro àwọn olóbìnrin ọmọ ló yọ ọ́ lóko eru. Àṣà ọ̀pọ̀ ọmọ rẹ ló gbèrúbọ kalẹ̀ lọ́ fi ń yọ̀ ọ sì wà níyàwó ilé. Má wọ ẹbí tí ó tún lè bí tí ó ju ọmọ rẹ lọ. Àbí wọ́n tọkọ rẹ ní láárí oníràgbò fún mọ̀lẹ́bí ó lè tẹ̀ jẹ́ tó ẹ mọ̀sọ́dọ̀ lòsì à onínú ọ̀la ńkọ́.
Ọ̀la ń kọ́.
Àṣẹ tí ń fàparun kéèyàn wo kókó jọra ẹ̀ lójú pé kò sí pa àfẹ́mí àfẹ́mí. Tani wọ́n?
Ta ní ọ̀?
Bàbá mísọ̀nà ẹ̀jẹ̀ yọ̀rọ̀ yín lò. Owó tẹ̀ kan tí ẹ lọ pé àwọn fẹlẹ́mu lágbè tí ẹ fẹ́ sílé ń jà o. Lọ́mọ sí ń kó sápò ẹ̀yìn.
Àpò eyín
Ọkọ̀ ojú ọ̀nà tí ẹ kọ́ má dàgbà lẹ́mi sí.
Wọ́n dàgbà lé mi sí.
Olófin róbìn lájà nísìnyí.
Wọ́n rómi lọ́jà nísìnyí.
Ìgbàgbé ẹ̀ gbogbo ilé títí ìjọ náà ọmọ tálíkà ti rà tó ti dáwó.
Allah.
Mo wá tó kọ́ ní bó ṣe wù gẹ́gẹ́ pé mò ń rà lé bàbá yìí.
Wọ́n ra lé bàbá yìí.
Ìjọba bàbá mi ti sọ dẹ́rí mo fẹ́ ra lé náà.
Mo fẹ́ ra lé náà.
Ṣé mo lè bọ́ síbi ẹ̀kejì?
Àgbọ̀ fún mọ̀.
ألا أيها الإنسان إياك والردى
Bàbá mi lẹ́nu sọ bẹ́ẹ̀. Bàbá ṣe Dáúd.
إنك لا من الله.
Ọlọ́run bá kẹ́ wọn sí. Tẹ́tí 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 dùnú.
آمين.
Ẹdí màkàmá ọ̀rọ̀ tí ìyá ànábì sọ.
Tí Ànábì sọ.
Tó ní tàràtù khayra. Gbẹdọ̀ bẹ́ẹ̀ lọ bọ́lọ̀ ó ní mo fi ọwọ́ lórí ire kalẹ̀. Ọ̀rọ̀ tó tọ̀kọ̀lá mo bí ọmọ tó mọ́.
Mo bọ́ wọn.
Ó ní wọ́n kúrò ní wọ́n díkìrì báàkì. Ọmọ látàwọn ọmọ kọ̀ mi ò ní parẹ́.
Allah.
Ẹ ti dépò bẹ́ẹ̀.
Ẹ ti dépò bẹ́ẹ̀. Ẹ dépò bẹ́ẹ̀.
Ọmọ náà júwe ẹni tó bí.
Àwọn náà ju
Ó kọ bàbá máa sá ara ọmọ náà tún ti ká padà.
أيها الإنسان.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀ dá mi ló mọ́ ni.
نعم.
Mo ní kọ́ mọ́ fà parun. Alahasadu. Mọ̀sẹ̀ kẹta.
Wọ́n sì kéta.
Bàbá kẹta kẹrò kì í já sùn.
Kéèjì á sùn.
Sẹ́mi tí ń jẹ́ kẹta. Ẹ̀ dá mi lóhùn.
Àmọ́.
Kọ́mọ̀ fẹ́ rí tó dáa lára ọmọ làkejì.
Lára ọmọ làkejì.
Ìyẹn sì kọ́ ní ọwá sunujọ.
Ọ̀sùnùjọ.
Ṣé kí ìyá rẹ kú ta ni?
Àbí.
Bàbá wọn oníkan. Àwọn kẹta yìí lónìí kò wá síbi tí ò sí mọ́.
Kò síbi tí ò sí.
Ń bẹ láàrin olówó, ń bẹ láàrin olòṣì, ń bẹ láàrin àfá, ń bẹ láàrin ọmọ kẹ́. Àwa ń dààmú káàkiri, àwa ní sinimá. Àfá ní kẹta débi pé kápẹ́lẹ́ tó wà lọ́ọ̀kan wọn ló wúlò wọn ni àkọsẹ́ ló dá aládùúgbò yìí ẹ̀ máa lọ lẹ́kẹ̀ẹ́dógún kẹta nù.
Kéta nù.
Àfá kọ̀ọ̀kan wọn ibi tá a gúdù sí kẹta ni ò já bára wa ṣe.
Ìjà bára wa ṣe.
Tọ́lá sì fẹ́ kọ́lọ́ mi ò pa ọ́ sọ fún kọ́ ọ̀rá lẹ̀.
Sọ wípé ọ̀rá rẹ̀.
Ìwọ kọ́lé.
Ìwọ kọ́lé.
Ìdájọ́ ìbá sọ orí ibú kólówó tó máa bínú kí fáànù rẹ̀ kó fẹ́ kọ́lé. Ta ló yẹ kó kọ̀ fún? Olówó tó ní kẹta fá wọ́n sì gbà ìyàwó dírẹ́fà wọn. Wọ́n ló yẹ kó fún mi tó sọ̀rọ̀ ń dè. Ìwọ lábẹ́ kí lọ́ọ́ fi bọ̀?
Ìwọ lábẹ́.
Ẹ bó lọ sí máa dá yàá dé náà. Ẹ wo kẹta àtàrọ̀ pé òfò. Dírẹ́fà náà wá dọ́nù kó lọ́gàá.
Ọ̀gá.
Gbogbo ọ̀tẹ̀ sí òun kẹ̀gbẹ́ yín sí tírélà.
Bẹ́ẹ̀ni.
Ń pa yín dànù. Yóò kàn tẹ bíréèkì òjijì ni ìfúnpá rẹ̀ sì ti ga tẹ́lẹ̀. Yóò kàn tá dànù ni. Látòjú ọlọ́nu ẹ má ṣe kéta mọ́.
Ẹ má ṣe kéta mọ́.
Bẹ́ẹ̀ lẹ́jẹ̀ wọ̀ kọ́ ní kéta. Àwọn àfáà gidi òsì kọ́ aṣẹ́ ẹ̀dẹ̀wò kọ́ ní kéta. Gbogbo àfáà tí wọ́n ń ṣe kéta olówó ibi tó yà sí. Èmi lọ jẹ yó. Gbogbo àfáà àgbàgbà jọ̀ tí wọ́n máa ń sinmi lọ ilé ọkọ. Àfáà tí ń lò gbàgbé wọn ni wọ́n kò kọ́ wá sí wá sí.
Wá sí wá sí.
Nísìnyí irọ́ ni
Irọ́ ni.
wọ́n lọ mú àfáà tí ń lò gbàgbé. Ẹ̀gbọ́n kéèyàn ó níwọ̀ra.
Kéèyàn níwọ̀ra.
Ìwọ̀ra ìwọ̀ra kọ́ọ̀fẹ́ kó dáa fẹ́ lómi. Bàbá ẹ kọjá. Bàtí bàbá fẹ́ bàbá wa kékeré ẹni kékeré ní five. Bàbá wa sálámà pé tí ò sí nǹkan àbúrò tí kú lọ́fà ni. Wọ́n wá ń ṣàdúrà Ọlọ́run wọlé bàbá. Kódà ń tọ́tẹ́ balẹ̀ rọ́jà kíámì. Àfáàgbò ó dúró báyìí. Bàbá ó dúró báyìí. Ìwọ náà ó dúró tiẹ̀ báyìí.
Allah.
Ẹ wo àdúrà tó kọjá ká fi wúrà. Lẹ́nu ẹni tó ní nǹkan.
Tó ní nǹkan.
Sáwà tá a wá ṣe lébìrà nílé wọn. Wọ́n máa kí lébìrà ní à. Àwa sin gbà ní.
Àwa sì gbà ní.
Àwa sin gbà ní èmi la jẹ́.
Èmi la jẹ́.
Ẹ̀yà láì mórí ọmọ kéwú. Bàbá wa ń nine ló kúnlẹ̀. Lẹ́yìn kẹfẹ́ kọjá láì lájẹ́ àgbà kẹsẹ̀ sí ìtẹ̀ bàbá ìta lórí ẹsẹ̀ lẹ̀.
Ta lórí ọdẹ lẹ̀.
Lẹ́yìn bá tiẹ̀ sakọ, àjọ ìdẹ̀ tí wọn bírú rẹ̀.
Òbírú rẹ̀.
Bàbá pòfẹ́sọ̀ níye, dókítà níye, wọ́n nu pòfẹ́sọ̀ láti Amẹ́ríkà nù. Ọmọ ọmọ alájí àgbà, pòfẹ́sọ̀ ní Amẹ́ríkà tó ní hospital tó tóbi jù ní US, obìnrin ni, obìnrin kò lọ́sọmọdé gbàgbọ́ lọ́wọ́ ọkùnrin. Ọmọ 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 six of you now, ọmọ ọmọ pòfẹ́sọ̀ lóbìn tọkùnrin kó fáìlì tẹ̀lé kíláàsì Nàìjíríà tẹ́tí gba Toronto. Báyọ̀ bá sí èrè, ajá ní àfa àtọ́jú ń pọ́n wọn, tójú ń Bọ́ wọn èmi lọ́gbọ̀n ẹbí tó ti yàrá rẹ mọ́gbẹ́.
Ojú ń pọ́n wọn.
Ẹ dá mi lónìí.
Na'am.
Dọ́kọ̀ níye dọ́kọ̀ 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 dọ́kọ̀. Ẹnjìnìà níye ó ní. Nígbà tí kọmíṣánná wa lẹ ti jẹ́ lọ́ìdẹ̀ yìí. Kì í ṣègbà tí akẹ́ máa fún yẹn lásán. Mẹ́rin tí lẹ́gbẹ̀ẹ́ fún yẹn jẹ́ náà lọ. Lẹ ti jẹ́ gbogbo nǹkan ní ẹ̀jẹ̀. Lọ Sókótó, lọ bẹ̀rẹ̀ sọ kéèké, lọ káàkiri ayé.
Káàkiri ayé.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà jẹ̀mọ́, omi ilé àfáà rẹ̀ bá jẹ́ òkun máa da síbi tiẹ̀ sí.
Máa dá síbi tiẹ̀.
Níjọ́ tó bá ru ilé rẹ̀ ní òyàgbà.
Ilé rẹ̀ ní òyàgbà.
Èmi da síbi sílẹ̀ àlàjì àgbà. Mo n tí mo bá ju òkun lọ. Bàbá sí é mọ́ o, nínú àwọn ìmáàmù tọ́lọ̀ dá sí Nàìjíríà, bàbá sí é mọ́. Ó kú ní mọ́ wọn fà jòkó mẹ́ à ń sọ̀rọ̀ lọ́wọ́.
إياك والوداع.
Ẹ gbàgbé ẹ̀, á sì kí bẹ́ẹ̀ bá.
فإنك لا تخفى من الله خافية.
Gbogbo tí wọ́n wí náà, àlùbáríkà làjẹ́ àgbà ni.
الله أكبر.
Ẹ má ṣe kéé tafa.
Ẹ má ṣe kéta.
Ẹ jẹ́ àyọnu síra wa, ká gbà fúnra wa pé gbogbo tá à ń ṣe iṣẹ́ Ọlọ́run ni a.
Ìṣe Ọlọ́run ni wọ́n kágbà bẹ́ẹ̀.
Títí máa ń fa ọ̀jẹ̀ mọ́. Àlìsáà kéèyàn máa ṣàbùrú fúnra ẹni. Ṣé a máa ti ń jẹ́ aburú ẹ̀jẹ̀ sọ aburú fún àlàyé lónìí?
Na'am.
Kápẹ́ẹ̀tì ẹ̀ lọ́dà tí ì ṣe tiẹ̀.
Ọ̀dà tí ì ṣe Ó máa wọ́n ẹjọ́ fi kú.
Wọ́n sì máa bọ̀ ọbẹ̀ tí ó fi kú. My Lord, ká kún yẹn ní ọ̀dà ọ̀dà. Yóò wá wẹ̀ kò ní mọ́mọ́ tí ó fi kú láyé rẹ̀.
Allah.
Aburú ni jàmọ́. Ẹ má jẹ́ adébẹ̀.
Ẹ má jà dé bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ adébẹ̀. Ẹ jẹ́ ń géyìn mọ́ torí àsìkò. Al-inaba.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون.
Gbogbo yín.
Gbogbo yín.
Mẹ́sẹ̀jì ọ̀làjì àgbà.
وأنيبوا إلى ربكم.
Gbogbo yín ẹ padà. Ẹ padà. Ẹ̀yin àfà èyí tẹ́ ẹ tẹ̀gbẹ́ ń tó.
Ìtẹ̀jẹ̀gbẹ́ ń tó.
Kí lẹ tí ìpinnu ọkọ̀ náà tó ti tó lọ máa sùn níbo jì òkú. Ọlọ́run jẹ́ lẹ́rù báríkà o.
آمين.
Kì í má gé orí èèyàn kí n tó rówó náà.
آمين.
Ṣé wù ká máa lílà lù?
عليك.
Ògórí èèyàn tó fi rówó.
Àmín. Ọlọ́run jẹ́ lálùbáríkà kí má gẹ̀rí èèyàn kí n tó róná. Ṣéhù Kàmáàlì lálùbáríkà òjòrí èèyàn tá fi róná.
Ọlọ́run jẹ́ lẹ́rù báríkà.
Àmín.
Kí má jẹ́ èèyàn kí n tó ráyé gbé.
Àmín.
Ṣé wàá dá àmọ́ làlù?
Àlùbáríkà.
Òjèrè èèyàn tó fi ráyé gbé.
Àmín. Ọlọ́run jẹ́ lálùbáríkà kí má jẹ́rí èèyàn kí n tó ráyé gbé. Ṣéhù Ádámà lálùbáríkà òjòrí èèyàn tá fi ráyé gbé.
Ọlọ́run jẹ́ lálù báríkà.
Àmín.
Ọmọ ìgbàjú ẹ̀ kí n tó rówó náà. Babalàgbà àjí lálù báríkà.
Ọlọ́run jẹ́ lálùbáríkà kí má ṣe gbájú ẹ̀ kí n tó róná. Babalágbájú lálùbáríkà ọ̀gbájú èèyàn tá fi róná.
Ọlọ́gbọ́n nísìnyí.
Lẹ́gbọ́n.
Ó burúkú jù kan ọmọ kọ́kọ́ àfàṣìwé pátákó ní ọlọ́pàá.
Kólé ọlọ́pàá.
Wọn ò ní wá sí rẹ lé, wọn ò ní sọ wá sí ọtí. Wọn ní kí ló dé nígbà tí wọ́n mú wọn bá tí ń bọ̀ kú ló pọ̀.
Kó kú ló
Òkú òkú fa òkú òkú tí ò sí padà rẹ̀.
Kò sí pa lára rẹ̀ mọ́.
Ara òrìn ọ.
Ara òrìn ọ́.
Èmi lẹ́ ń lé tó tó bá wọn.
Èmi lẹ́ ń lé tó tó bá wọn.
Jẹ̀mọ́ kọ́mílọ́lá ẹ̀ jẹ́ àgbà ní kọ́lọ́fín ni ikú ní alimọ́tò yá ṣùkú asára kù.
Masha Allah.
Tí o bá rí nǹkan mọ́lẹ̀ nù ọgbà ilé kéwù ni ilé kéwù ní kakú fàyà. Ẹ̀ tó bójú rẹ ló ti lọ, nǹkan náà ti fò lọ.
Nǹkan náà ti fò lọ.
Ẹ tẹ̀lé mi.
Ẹ sọ ọmọ tó lè mójú tí bàbá ń lò. Gbogbo bàbá wọn tí wọ́n ń ṣèjọba lọ́rọ̀ ni ìlú tí wọ́n jòkó ni bàbá sọ̀ fààyè gba àwọn ọmọ ọlọ́mọ gan ju tí ẹ bí lọ. Wọ́n jòkó ni àwọn ọmọ wọlé àwọn jáde.
Àwọn jáde.
Káwọn oníjọ́ náà wọ́n ní kìnnì kan tí wọ́n kọ̀ nǹkan lé. Ta ló mójú rẹ̀? Tẹ́yẹ̀ bá ń sí èrè lórí tẹ́lẹ̀ ní yàrá ìwọ̀.
Ní yàrá ìwọ̀ àfà.
Al-inaba ar-ruju'u min al-kulli ila man lahu al-kullu.
Allah.
Sókè ọ̀rọ̀ mi nù. Ẹ jẹ́ àpàdà.
Ẹ jẹ́ á padà.
Ọtí tó gbẹ wò nísìn, ọ̀yà tó fa ọ̀yà dúdú nínú ìjẹkújẹ. Láti kékeré nísìn, gbogbo nǹkan rẹ ti bàjẹ́, ọkàn rẹ ti rà, ìfún ti lọ́, gbogbo ọtí máa tí ó pa ọ́, ọtí ní àgbọ̀jọ́, ẹ̀dọ̀ rẹ ti wú.
Ẹ̀dọ̀ rẹ ti wú.
Kí ni nira? Ọtí ṣòfò.
Ọtí ṣòfò.
Tó o bá lò ṣẹ́jú 3 lójú ọmọdé ọlọ́ọ̀fẹ́ lọ tọ̀ ọlọ́dọ̀ ògùn jẹ́nu.
Ọdọ̀gbọ̀n jẹ́nu.
Tiẹ̀ ti yíwọ́ láti kékeré.
Ẹ ti yíwọ́. Láti kékeré.
Wọ́n ti bàbá àwọn fojú sunkún rẹ̀. Torí ọtí ní àárẹ̀ tí ó pa ọ́ níbi ìlòkulò, níbi ìjẹkújẹ.
Ọtí láàárẹ̀ tí ó pa
Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ rẹ̀ jẹ́ bá dún ní mọ́ Ọlọ́run dún ní mọ́ wọn náà. Kúnlẹ̀ fún lákà.
إلى الله فاسكن ودع ما ترى.
Ṣé dáhùn Ọlọ́run bá kẹ́wọ́ sí tààrà?
فما لامرئ دونه من سكن. دعي كل وانس به تستريح. فكل أنا وكل حزن.
Dàgbẹ́ kúnlẹ̀.
دعي كل.
Gbogbo tó gbé kọ́lé lọ jáde.
Tọ́jà dànù. Tọ́jà dànù.
Odò tí a ní kọ́ lọ wẹ̀, ọ̀bẹ̀rù tó ní wọ́n pa ọ jẹ. Ẹ̀dá kó fún yẹn ní nǹkan, wọ́n ní kó la àárín irun bí. Ibi tó ti kú ọrùn rẹ̀ nìkan. Lèyí orúkọ wọ̀, àsọ̀ ni ebi ń pa ti ń bẹ náà, kí olóòjì orí yẹn jẹ.
Ẹ jẹ́ rí nǹkan jẹ.
Ọlọ́wọ́ fún rẹ lọ bí tí ó ti pa ọ́. Bàbá èyàn ṣe fẹ́ máa lọ sẹ́kẹ́ni kó gun kí lọ.
Gbógun kí lọ.
Kó wà ní òòrùn kó wá díjú. Ètò tí ń sọ orí igi ńkọ́.
Ọkọ̀ wa ní ó dorí kodò.
Àwọn kó korí bodò kò gbọdọ̀ mí tí ìparí tí ó lò. Ẹ̀yìn tí ẹ̀ ń gbọ́tà lájí àgbà báwọn ẹ fẹ́ gbẹ́sẹ̀ méjì kẹ́ bára wájú ẹ̀yìn lẹ́ẹ̀fì lélẹ̀.
Ẹ̀yìn lẹ́yìn délẹ̀.
دعي كل.
Màlúù ní kí ni ẹ jogún jẹ́ fi dà báyìí?
Láti dà báyìí.
Wọ́n wá ìmọ̀ ni.
Wọ́n wá ìmọ̀ ni.
Àwọn ọ̀dọ́ wò dá bàbá Sàláàtì ní ìmọ̀lẹ̀ khalifa.
Bàbá Sàláàtì.
ألف صلاة نعم الخليفة ألف صلاة
Sàláàtì.
يا شيخنا نعم الخليفة ألف صلاة
Olóyè mi náà.
ما شمالا ما مثل الشيخ ألف صلاة نعم الخليفة ألف صلاة ذو يمينا ثم شمالا ما مثل شيخ عند صلاتي.
Jẹ́wọ́ kí lèmi ṣe o? Òun ṣàbòsí nù. Òun ṣe kéèta nù. Ẹlòmíràn ní akí àfa àtọwọlé ìkànnì ọ. Àfa àwọn olówó wọlé. Alábòsí ni ọ̀sán ọ̀mọ́kọ rẹ̀. Sọ ọmọ tí wọ́n máa ṣe ní ìra wọn. Gbàtí wọ́n bá bẹ̀rẹ̀ àbòsí. Akẹ́kọ̀ọ́ àfa àtọwà lórí ìjòkó yóò lọ pa. Ọ̀fẹ́ kí àwọn tó yẹ kọ́ kí ni.
دعي كل وأنس به تستريح.
Mùnáfìkì ni ọ́. Abẹ́ ìmọ̀ wò bàjẹ́. Àwọn oníkọ́nsẹ̀ kẹ́ẹ̀kọ́ gba máìkì mi sí lórí kí o bá fà ẹ gba máìkì lọ́wọ́ rẹ̀.
Ẹ gba máìkì lọ rẹ̀.
Ó mọ àwọn tó jẹ́ orí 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 tó yẹ kó kí.
Bẹ́ẹ̀ni.
Mùnáfìkì ni.
Mùnáfìkì ni.
Ọ̀rọ̀ tí ń bá bọ̀ náà
Ọkọ̀ ọkùnrin lọ.
دعي كل.
gbogbo kan ní ẹ fílẹ̀ o.
Gbogbo nǹkan ní ẹ fílẹ̀.
Gbogbo táwọn wèrè lọ dànù àfa àti lọ kó wálé o.
Àbá àti ọkọ̀ wálé lẹ́nìí.
Gbogbo tí ẹ wá lò náà ta lórí bí Àlàájì àgbà?
Lórí àwọn alájẹ́ àgbà.
Ta ló bí Sheikh Adam?
Lórí àwọn aṣọ Adam.
Bàbá alágbàjì ńkọ́?
Alágbàjì kọ́.
Ṣe rí bí àfa Sàláàtì?
Ẹbí àbá Sàláàtì.
Ẹ rí bí àgbárí kìdó Gbogbo tí ń dákọ̀ yìí inú ilé ọlọ́run ti sọ ọ́nà ti sàmì nì.
Ẹbí àgbárí kìdó. Láti sàmì ni.
وأنس به تستريح.
Fún àwọn nísìbí. Bàbá bàbá sọ́nà mi sọ́nà. Lọ́wọ́ bọ́lọ̀ nàjú pásítọ̀ ní kọ́lùbà nísìmí.
Kọ́lébà nísìnyí.
فكل عناء
Bàbá alájà lọ́wọ́ lọ́nà ẹ̀jú fá. Gbogbo kan sì di àṣẹ.
Allah.
Ẹ̀bùdó ọ̀rọ̀ tí wọ́n lájí àgbà. Njọ́ kan bá wà ní ọkọ̀ báyìí.
Wọ́n bẹ náà ọkọ̀.
Ọ̀sìn báyìí. Ló ń kásẹ̀ ilẹ̀ wá pé látọjú oorun.
Látọjú oorun.
Afẹ́ kan kòtò níbẹ̀.
Abẹ́ kan kòtò níbẹ̀ ọ̀hún.
Ẹni tó ń sùn orí mẹ́tẹ́ tí wà kọ̀ lọ.
Ó rí nàìjíríà tí ń wakọ̀ lọ.
Wọ́n tún rìn ìjọ kan.
Wọ́n rìn jọ́ kan.
Mọ́tò bá yà bàrà ló bá bọ́ sórí bíríìjì.
Ó bọ́ sórí.
Ẹsẹ̀ méjì níbí nínú odò. Ẹsẹ̀ méjì níta. Wọ́n tún wà lófurufú báyìí.
Ó wà lófurufú báyìí.
Àwọn bá bọ́ọ̀lẹ̀. Wọ́n bá ti ọkọ̀.
Wọ́n tì í.
Wọ́n ti kò lọ. Bàbá ní a ní kó dúró ni àti ìní kó máa lọ.
Àti ìní kó máa lọ.
Ó dáa kú òun bẹ́ẹ̀ gbaná torí ọkọ̀ tí kú òun bẹ́ẹ̀. Ṣé fi nǹkan bá nu ẹ̀yà fẹ́ ní wò ẹni microphone.
دع الكل وأنس به تسترح.
Jàmá.
نعم.
Ẹ jẹ́ lọ bí ọ̀nà maka. Ẹ wá wọlé rẹ ẹlẹ́fẹ́ bá tún lè ṣe.
Ẹlẹ́fẹ́ bá tún Ẹ kàn jẹ́
Ẹ kàn tẹ́ fi hàn. Fúnra yín lẹ́jú bẹ́ẹ̀ horo.
فكل أنا وكل حزن.
Ẹ já padà.
Ẹja padà.
Mílẹ̀ kúlì ìlà máa ń là olùkúlù. Mílọ̀. Ẹ padà sọ́dọ̀ ọba tó ní gbogbo nǹkan. Olóní yìí innal izzata lillahi jami'a.
Allah.
Olóní yìí, olólówó, olónímọ̀, olóní kàrámà, olóní gíga. Kí ló tẹ̀ lọ bọ́lá tó ní kókó lé lọ́wọ́? Àtúwárí àgbákò tó kún ayé lónìí.
Tó káyé lè ní.
Àáfàá tí ò bá ti lọ júbà lọ́dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́. Ìgbà pé sí àáfàá àwọn ti pé.
Égbà. Égbà.
Wọ́n tún wá ń ṣẹ́fà fún yín.
Wọ́n ń sẹ́fà fún yín.
Nígbà tí ẹ ní Kùránì tán.
Nígbà tí ẹ ní Kùránì tán.
Ìgbà náà wà lọ baptize yín. Wọ́n tún lọ fomi sí yín láà.
Wọ́n lọ fomi sí yín.
Ọ̀ní Kùránì láà. Ọ̀tún wá bàbá nìkan tó ní tó tí ẹ̀gbọ́ gbogbo ẹ̀dá tó wọ́n fi lè fojú kéré Kùránì kò hákọ́ra mọ́ azọ́mọ òlọ́.
Allah akbar.
Ó fojú kéré tọ́lọ̀ ń gbé tóbi ni. Bàbá oníkẹ́ni máa sọ wọ́n níbi tó kọ́ lọ́n gidi wà ó kọ́ lọ́n tààrà. Àfọ̀n záàtì ń bẹ̀. Èmi ò lọ bẹ̀ tó láwọn àwọn tó mọ̀ nǹkan kú bí. Bàbá ní lọ́wọ́.
Ọ alájà gbani lọ́wọ́.
Tí a bá ṣe kúrò aláà fún yẹn tó bá tún wá dúró, bàbá òní máa lọ sọ́ọ̀ lè jẹ yín tán ni.
Kọ́ lè jẹ yín tán ni.
Ò lè jẹ yìí ẹyọ kan náà wọ́n ké fún ọ.
Ẹyọ kan náà.
Bàbá mi pàrọ̀ àrùn kọ́kọ́ wọn jẹ rí mọ́lẹ̀. Wọ́n lè yọ kan náà tó lè jẹ́ tán.
Ọ̀ lè jẹ́ tán.
Ìmọ̀lẹ̀ rẹ ni ò gbàgbọ́.
Ọ̀ lè jẹ́ tán.
Èmi làwọn àlò tó jẹ́ mẹ́rin tí kìíní òfin agúnrégé lára wa.
Tó jẹ́ mẹ́rin.
Wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀ tó yẹ ká àlìdáàbà ẹ̀gbọ́n.
Aláwọ̀kọ́ ń bẹ̀.
Wọ́n tún jẹ́ ìnáwó ilahiyya KSK sẹ́ńjọ́ tí ìnáwó tó ṣe pé àáfin wọnú Ọlọ́run yẹ́yẹ́.
Àìwọ̀nà Ọlọ́run ọba yányá.
Màá lọ mẹ́tọ́ tó wọ̀ yìí. Justice Aro.
إلى الله فاسكن ودع ما ترى فما لامرئ دونه ما سكن دع الكل وأنس به تسترح فكل أنا وكل هذا وإذا الشدائد أقبلت بجيوشها والدهر من بعد مسارة أوجعك لا ترجو شيئا من أخي أو صاحبي أرأيت ظلك في الظلام مشى معك فارفع يديك إلى السماء ففوقها رب إذا ناديته ما ضيعك.
My Lord. Ó yẹ kí wọ́n tiẹ̀ bí èmi pé kí ló dé tí mo fi wá sí máàdì wá kéwù.
نعم.
Ẹ kọ́ béèrè.
Tí mo fi wá ní àlàjì àgbà.
Ìyàwó alájà àgbà.
Kí ló dé?
Kí ló dé?
Bàbá dáàdì mi lọ ní 1987. Ìmáàmù tí tó bí bàbá tèmi.
رحمه الله.
March 22, 1987. Àmọ́ kí máàtì ó tó dé ni mo ti lálàjì àgbà.
Allah.
Bàbá wá sí àdúgbò wa.
Àwọn sádùúgbò wa.
Bẹ́ẹ̀ gbà mí gbọ́, Ọlọ́run gbà mí gbọ́.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo nǹkan lọ́ máa dẹ̀jà ọ̀dẹ̀jà fá ọmọ tí ó jà yìí rẹ̀ ó dà mọ́. Gbogbo nǹkan náà fún ọ ọ̀dẹ̀jà dẹ̀jà orí rẹ̀ wá burú yẹ́yẹ́. Máa dẹ̀jà lọ kó máa dá fẹ́ni tí ó máa dá fún wọn lọ ó máa dá fún gbogbo èèyàn tá ní ọmọ sí rẹ̀ dáadáa. Wọn lọ wàhálà tó bọ̀ kẹ́. Mọ́sálásí. Àpẹẹrẹ ilé kan ilé asọ́lúlẹ̀ lé wa.
Ẹ bá lé wa.
Ibẹ̀ ni bàbá tẹ̀ ṣe program. Èmi náà wọ́n ṣe kúrúkúrú wọ́n á déwájú bàbá wa. Kí ló dé tó ń dààmú?
Tó ń dààmú.
Mo ní mo fẹ́ rí bí yín. Bí ni mo ní mo fẹ́ mọ̀ sí wáàsí. Bàbá yánu rẹ̀. Bàbá kọ́kọ́ lọ́rọ̀ bí ṣe ráhà lè sọ́tìrì. Fọyà sírí ní àmúre wàhálà ọ̀gbẹ́ta mi lè sàmì yẹ́fọ̀. Ìgbẹ́lẹ̀ ti ju àwọn mi lẹ̀. Mo bá tí mo bá gòkè, mo sọ̀rọ̀ dáadúrà. Ǹjẹ́ nítorí ọba yẹn ǹjẹ́ tí wọ́n ṣe mọ́ṣáláṣí àfọ́sàláàtì tí wọ́n náà ní báyìí tí wọ́n ṣe báyìí tí wọ́n rẹ́rìn yẹn ló wà ní nípa lọ bàbá tèmi.
Márùn-ún.
Wọ́n ní Aláàjì mo fẹ́ kí ló dọ̀ bàbá yìí. Bàbá ní ó dàbà náà. Torí nílé wa kò ì jẹ́ lọ kéwú níta.
Mo ìjà lọ kí ó
Orí mi ló ti yí padà. Àwọn tó bí aná máa kọ́ àníkéwú.
Àwọn ọkọ̀ àníkéwú.
A sì gbọ́dọ̀ ké nígboro Ọ̀fà ẹ̀ka tí mo sọ yìí. Àyí kéwú nígboro Ọ̀fà lágbólé bàbá tèmi. Àláàfà lọ́fà.
Àláàfà lọ́fà.
Àwọn ní kí ló dé? Alẹ́dẹ́pọ̀ lè mọ́mù àfà wọ́n kápá wa.
Yóò kápá wa.
فارفع يديك إلى السماء ففوقها.
Àwọn bàbá tó bí àwọn ṣe léwọ̀ ni.
Wọ́n ṣe léwọ̀ ni.
رب إذا ناجيته ما ضيعك.
Mo ṣẹlẹ̀ rí mo sọ fún yín.
Ṣẹlẹ̀ rí.
Bàbá mi máa ń kọ́ àníkéwù. Bàbá tó bí a.
Àníkéwú.
Sọ fẹ́ kéwù ní ìlọ́bẹ. Bàbá wọn lọ bá bàbá àbúrò tí bàbá kílẹ̀ kún. Àwọn tó tọ̀ bó ṣe yẹ kí wọ́n tọ̀ ọmọ wọn náà nì. Ọmọ yín ló lọ kí lọ́dọ̀ Alájí àgbà. Mo múra lọ́wọ́ bàbá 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 kú. Alájí náà lè yí padà tó sọ náà làwọn lọ.
Náà la.
Tí wọ́n wá tó wá yà mí lẹ́nu. Àwọn ọmọ mi débì bàbá wa àgbà bàbá Khalifa jẹta ibi ni wọ́n gbé. Wọ́n lọ bí. Tó bàbá tí wọ́n jáde ibẹ̀ náà wọ́n fi á sí kí bàbá ó fi dé. Bàbá tí wọ́n dà áwọ̀ báyìí wọ́n máa dàgbà òkè ká lọ. Wọ́n ti rí mi. Ẹ mọ́ sọ̀sọ̀ kú sọ kí ni wọ́n pọ̀ sí mi láàánú.
فارفع يديك إلى السماء ففوقها رب إذا ناديته ما ضيعك.
N tó sèmi dọ́wọ́ nu lé pọ̀. Wọ́n ní nǹkan kọ́nu lé tààrà tí ìṣètò lè.
ارفع يديك.
Àwọn ní nǹkan mẹ́rin jẹ̀mọ́ tí wọ́n sọ yìí ká ṣàdúrà.
Naam.
Kásàdúà.
Bóòlù ọ̀sìn gbádùn Ọlọ́run.
Bó la ṣe gbádùn Ọlọ́run.
My Lord, àwọn ní àkọ́kọ́ ń bẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ mahabbatuhu.
Allah.
Gbogbo tí ó bá ná lọ fẹ́ràn Ọlọ́run.
Lọ fẹ́ràn Ọlọ́run.
Lọ́fẹ̀ẹ́ tó rẹ sùn ká mọ́.
Wọ́n fi sùn ká mọ́. Ìyá ọlọ́gbọ́n tó.
Tẹ́kù ṣàkóbá. Kí ló dé ń lọ́gùn Ọlọ́run?
Lọ́lọ́gán Ọlọ́run.
Ọ̀gá mi ti kọ́lé òun kọ́. N tó fún ọ tí ò fẹ́ lómi nǹkan.
Tí ò fẹ́
Allah. لا تشكون لغير ربك شدة.
Lórí sàláàtì lọ.
هو العليم وغيره لا يعلم. وإذا شكوت إلى العباد فأنما تشكو رحيما إلى الذي لا يرحم.
Ẹ ti dá mi lóhùn mọ́.
لا تشكون.
Ẹlòmíì wà níbí nísìn.
Ó fẹ́ mi nísìnyí.
Iye ọkọ̀ tá a kó wá ní rò.
Ẹ̀mí rò.
Oore tó hàn ló ń sọ òun. Ọmọ tí kálukú wà gbádà lé ẹlòmíì gba abẹ́rẹ́ wákàtí níbí. Ọkọ rẹ̀ lọ́wọ́ tó lọ́wọ́ fi àdánwò rẹ̀ kàn ọ́ kú ni.
Kò ní bá nǹkan lẹ̀.
My Lord, àwọn èèyàn ṣe mistake tó kọ́ àbá.
Ẹ̀ Náà ń wò.
Oore tó hàn náà wò. Ẹ mọ wọ́n tó lálàáfíà ẹlòmíì náà wọ́n ní fi ń tọ̀.
Owó ní fi ń tọ̀.
Bẹ́ẹ̀ bá ìdìbò kóró kìíní tọ̀ yóò fọ́ ọmọ yẹn lára ni. Owó ní fi ń tọ̀ owó. Wọ́n ní yẹsà ẹ ti sanwó tọ̀sẹ̀ tó lọ aláàmà sápọ̀. Nígbà tí wọ́n jí náà tó da ẹnu olùsìnkọ́ rẹ̀ báyìí. Tó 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 kú bẹ́ẹ̀lì.
لا تشكون لغير ربك شدة هو الأليم وغيره لا
Bàbá, kí ló dé tá ń dààmú? Mo ti sọ fún yín pé alájẹ wẹ̀ ní mọ́tà bí.
Inshallah.
Àwọn ọ̀rọ̀ tèmi tèmi ń tọ̀. Wọ́n ti sọ pa wọ́n pòlò ẹnì pa fún mi alájẹ àgbà ti tó mi. Kí ló fẹ́ sọ tó fún wa yí ọgbọ́n mi padà níbi tó yé mi tó ìmọ̀ ṣe rárá èmi tí mo jí sọ́nà alájẹ àgbà.
Ọ̀dọ́ àyípadà.
Ẹ jẹ́ fẹ́ràn Ọlọ́run o.
Ẹja fẹ́ràn Ọlọ́run.
Bàbá mi, ẹ̀yin lẹ bí èmi. Ẹni bá lẹ́yìn lẹ́kẹ́ bí mi kó jáde kájọ mú nǹkan títì. Àwọn ẹni tẹ́ wù wọ́n lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mi tẹ́ ti kápá mi ni. Wọ́n ti sọ mí dàpọ̀ káàkì nínú ilé. Ẹ̀yin náà lè sọ wọlé o. Èmi ò mọ̀.
لا تشكون لغير ربك شدة.
Mọ́sí. Nígbà tí bàbá sọ mí dá, wọ́n ní gbogbo èèyàn jáde ni. Bàbá àlefa jẹ tá máa sọ fún mi pé bàbá sì ní ajáde àkúmọ̀tẹ́ ìjọ sọ. Ìwọ lọ ní bàbá rẹ̀. Àmọ́ tẹ́ kúkú papọ̀.
Àwọn tẹ́ papọ̀.
Nílẹ̀ ń bá ká.
Ìrìnlẹ̀ ń bá
Ẹ̀ wá fẹ́ràn Ọlọ́run mọ́. Ọ̀fẹ́ràn Ọlọ́run ọwọ́ lọ GRA. Ọwọ́ ronú bàkà ló kọ́ ọ́rù lé. Ìwọ máa burú tẹ̀mí sunú rẹ̀.
Allah. La ilaha illallah.
Orí rẹ̀ ò pé.
Oríire ò pé.
Ọwọ́ ń sí èrè. Ilé ló fàìn báyìí. Wọ́n kọ́ lẹ́nu bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ dònú náà dòní.
الله.
Tọrọ ọ̀rọ̀ ayé bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ kọ́lé fún ọ kó ìbànújẹ́ kó fún ọ.
Ó bá ń jẹ́ fún ọ.
Ṣé kí n sọ kejì àbí ìsinmi ẹnu mi?
Bàbá o.
Mo lọ má mi kàn bẹni tí ń lé káàkiri inú igbó.
لغير ربك شدة.
Bàbá mi ṣe lágbà àáfà gbogbo wa.
والعليم
Àáfà gbogbo wa nù.
غيره لا يعلم.
Ẹ jẹ́ àáfà àgbà ní bàbá ọ̀nà jẹ́ àgbà. Tó àgbà náà àáfà àgbà kan sí ọ.
الله.
Èmi gbà fún yín o.
Bẹ́ẹ̀ni.
Bàbá ni ẹ pé kẹ́ máa jẹ́ àáfà àgbà.
Ẹ mọ̀ já àfá àgbà.
Àwọn sọ ọjọ́ tí wọ́n lè ké. Àwọn ajá ìgbà náà nǹkan aláyè òye ọ.
Aláyè òye ọ́.
Èmi lọ́wọ́ pìtàn orí ibú ṣe. Ẹ tí ò bá dáa fún wa máa pìtàn ni. Àwọn pìtàn ọjọ́ orí ibú táyè rẹ ti ń bàjẹ́ bọ̀. Àwọn ọlọ́ọ̀ ti pé 60 years ó ní bọ́ọ̀ tó ń gbàgbé àgbàdo. Ọ̀ya pẹ́lẹ́ lọ́mọ ọdún 10 kí wọ́n sọ fún òun pé ìwé ti burú ti pẹ́.
وإذا شكوت إلى العباد كأنما تشكو الرحيم إلى الذي لا يرحم.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀gbọ́ mahabbatuhu wọ́n ẹ̀gbọ́ àkọ́kọ́ nù òkúdùhù lahu ẹjẹ́ wa tẹ̀ fọlọ́.
نعم.
Ká tẹ̀ fọ́lọ́run.
Ẹ mẹ́jà pẹ̀lú àwọn ní nǹkan mọ́.
Lọ́jà pé a ní nǹkan mọ́.
Àyẹ̀ pẹ̀lú àwọn ní nǹkan.
Àyàn pé a ní nǹkan.
Bàbá a sì jẹ́ pa.
Àjẹ́ ń pa.
Bàbá mi ní jẹ́ tí mo dé ní medical trip. Bá a ṣe tó ìjẹ̀mọ́ bọ́lá bá mú yẹn tán. Àwọn tó ránṣẹ́ ní ọmọ wo òwò rẹ.
الله.
Wọ́n bọ́ aṣọ lápàdà àtúbọ̀ rẹ̀.
لا إله إلا
Wọ́n gba aṣọ lákò lára rẹ̀. Ọkùnrin ní imam, ọkùnrin ní sheikh, ọ́ di mr. Tó bá yà wọ́n gba mr kúrò. Ẹ má yí padà o. Ẹ bá yí ara ẹ lọ nìyẹn o. Wọ́n wá dúró bí igi báyìí. Ẹgbẹ́ sí ọ̀tún. Ẹgbẹ́ tó ṣe ẹgbẹ́ oríkodò. Ọlọ́run ti àrẹ́ ṣẹ́ gbà náà nù.
إذا شكوت إلى العباد كأنما.
Láì tó ṣe pé tó bá ní kọ́ ọ̀nà bá ṣe tó, wọ́n sì kú dànù.
الله.
Wọ́n máa fi ọkọ́sẹ́. Wọ́n máa fi eléyìí ó dé. Yóò kẹ́ kọ́rọ́ sínú kinní rẹ̀ báyìí. Yóò sì kú ọni tí ó gbọ́n kó lọ lọ. Wọn mú kó tó kọ̀ dẹ́mọ̀ ẹ̀ wọ́n ní kó tó lọ rògùn mí. Ẹ jẹ́ má tọrọ àpadà sí ìlú. Ẹ lọ gbé ní títí ẹ bàjẹ́ ní kó tó dáa. Yóò ṣàlàyé ayé fún yín.
إلا الله.
Ẹ má tọrọ àárẹ̀ pa òní ọ̀rẹ́ mi. Ọjọ́ sí mi ẹni bó bá yẹ rẹ̀ ọ́ ọ̀sẹ̀ àgbákò. Bẹ́ẹ̀ máa ṣe àárẹ̀ fẹ́ǹsì kéré rìn. Bẹ́ẹ̀ máa ṣe dágà kí ni jẹ́ dágà lójú àárẹ̀ tààrà.
ذاك.
Owó tẹ́sì ní kòkó pa ọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ lu ọ̀pá lórí pọ́n wá san.
Lórí pé wọ́n ẹsẹ̀ wọ́n ti bẹ́ẹ̀ lu ọ̀pá wọ́n máa sí ọ ní àbáni. Nísòsí yọ. Ẹnjìníà, rẹ́jísírà, kí kálukú lọ tẹríba fọlọ́ kọ́lọ́wọ́ tó tẹ àbántúláṣì. Àwọn ọjọ́ kan méjì gbọdọ̀ rántí láyé mi nígbà tí wọ́n rìnrìn àjò tí mo rìn lọ yẹn. Tí bá rántí rẹ̀ báyìí mọ̀ pé ayé ò ti jẹun pa yóò sì sú mi lójú ẹsẹ̀. Èmi ní ń jówó, èmi ní ń jẹ́ ìmọ̀, èmi ní ń jọba, mi tó ti hángì yín bí ẹran.
الله. الله. الله.
Kò dá abẹ́ni tó ní ìgbéraga, ayé rẹ̀ burú. N kò sí ọ rí, kò useless ẹ kò bá tiẹ̀ jẹ́ torí bẹ́ẹ̀dì.
Kòkòrò kọ̀dẹ́mu ẹgbẹ́ wọn ọ̀kù ni.
وإذا شكوت إلى العباد كأنما تشكو الرحيم
Wọ́n sọ ní àwọn ọ̀gbọ́n wọ́n sọ ní.
لا يرحم.
Jẹ̀mọ́ ẹ̀sìn wọn lórí kẹta.
نعم.
Ẹ̀ dábìlẹ̀ lẹ́rẹ̀ẹ́ tí a gbà. Ìkẹta wal ìkìbáàlù àlẹ́ yìí.
الله أكبر.
Ọlọ́run ni wọ́n kọjú sí. Ra'aytu rabbi bi'ayni qalbi.
رأيت ربي بعين قلبي فقلت لا شك أنت
Kúlùtù. Anta hayati.
أنت حياتي وسر قلبي بحيث لا أين كنت أنت.
Yóò tẹ̀ kọjú sọ́nà mọ́.
وأن فنائي.
Alájẹ̀gà fún alókọ̀ náà tá a máa fà. Kò tẹ́ ọ lọ́rùn.
Táàmù ọ̀fà.
Àfi tó ti lọ rú odó.
Òdodo.
Ìgbọ́n mú àdúgbò tó wá lọ ọ̀dọ̀ ẹni tí ò tó ìbọn ẹ̀rù odó ni o.
Ẹ̀rù odó ni o.
Àmọ́ kí ní kò wọ́n nà ẹ gbọ́dọ̀ kéwò bàbá kí iṣẹ́ bàjẹ́.
Ẹ gbọ́dọ̀
Àwọn ọlọ́mọ bàkà wá kún ní búlù bí àlejò àná. Wọ́n wá ń fọ́ ọ ní etí láàyè. Wọ́n sọ àti ayé rẹ̀ náà ta.
وأن فنائي فنا فنائي وفي فنائي وجدت أنت.
Jẹ̀mọ́ ẹ jẹ́ àdójúkọ Ọlọ́run.
نعم.
Gbogbo tá a gbọ́kànlé ní òtán kúlù àná. Gbogbo tá a bá ní ìpamọ́.
كل عناء.
Bàbá ẹgbọ́n tó ké fún wa. Wọ́n ṣe kéré ẹ̀kọ́ rí mi ṣe gbọ́.
فكل عناء وكل حزن.
Lẹ́yìn Ọlọ́run kò sí tá a lè ní tí ò ní dààmú rẹ̀.
lẹ́yìn Ọlọ́run
الله الله.
rẹ̀
Yóò gbẹ̀jẹ́.
yóò gbẹ̀jẹ̀.
Yóò gba ẹ̀jẹ̀ àwọn tó bá tó dùn mọ́ jù ní ó gbà. Ẹ wá náà bí máa kú lọ́yìn dẹ̀mí. Ẹ má bílẹ̀mù ẹnì kankan ẹ tó kọ́lé rẹ̀ gẹ́gẹ́ kí ló fi ṣèdúró.
Kí ló fi ṣèdúró?
Ìyàwó ẹlòmíì rà lábẹ́ tí ẹ máa tọkọ rẹ fi gorí ẹ̀. Tí fi ń yọ̀dí lójú ara.
Ní yọ̀dé lójú ara.
Òní ẹ̀kẹ́ fún àwọn ayébìnrin tí a bá lo fóònù olówó ńlá wọ́n fi ayé wọn kì í.
Ẹ̀kẹ́ fún wọn. Wọ́n fi kú.
Wọ́n tí yàrá ń tàgbà ló tó ń lo fóònù 7 million.
7 million.
Kí yàrá ju wá sí ọkùnrin jèrè rẹ mọ́.
Ilé ìlejò rẹ mọ́.
Àtẹ̀yìn ìyá náà tẹ̀gbọ́n ń jẹ ọmọ ní sẹ́wọ̀n lónìí lọ.
Ọmọlé.
Ọmọ ND1 tó rà àgbo ọdún wálé fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo ni wọ́n ìyá rẹ̀ ń ṣe tó ń jó jàgínní yòdò? Wọ́n fẹ́ já lẹ́nu ọkọ̀ nísìn fún àárẹ̀ tí ò gbóògùn.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ dé.
Ẹ̀yin obìnrin àbáwí láàárín. Ẹ̀fẹ̀ máa jẹ́jẹ́ kíákíá. Mo jẹ́rìí ẹ̀ tó ti wọ sùkúl sanwó rí. Ọ̀ sanwó rí àbí? Ọ̀dà náà ó ti jẹ sàárì kó máa gbàwẹ̀ tí èkú ló kù.
فكل عناء.
Ìparí ọ̀rọ̀ dọ́kọ̀ àná ò dákẹ́ báwọn.
حياكم.
Mo dá kékan sí i.
وكل حزن.
Gbogbo tó o bá dìbò tí màá sọ náà ìbànújẹ́ rẹ ní ọ̀pá ọ́.
الله.
Yóò pa ọ́.
Jẹ̀mọ́ níbi táwọn mi wá ayé dé ẹjọ́ sọ kí nìkan fún yín. Oorun ò gbọdọ̀ bá níta.
Ee.
Èèwọ̀ rẹ̀ ló kó sùn ta.
Kai.
Ìwọ rẹ̀ ni.
Kọ́lá kò lọ mọ́kàdò ní. Ó sì lówó rẹ̀.
Ó sì lówó rẹ̀.
Tí òun á sọ ibẹ̀ ni máa ń sùn.
Ìwọ ni máa ń sùn.
Ó ti bá sàárẹ̀ sínú yàrá rẹ̀. Ibẹ̀ ni máa ń sùn. Níjọ́ tó bá sọ ní bẹ́ẹ̀ni yóò kúrò láyé.
لا إله إلا
Ẹ̀yin ọ̀dọ́ kílẹ̀ wá ká.
Kílẹ̀ ń wá kiri.
Ẹ̀ẹ́kẹ̀ gbọ́jọ́ ẹ̀kẹ̀ kú dànù.
Ẹ̀ẹ́kà kú dànù.
Tó bá lọ ọ̀dá rẹ̀ tí ó dọ̀bá wọn yóò kẹ̀ gun ọ̀kadà ni.
Yóò bọ̀ kadà.
Ó sì aago 2 náà ló gbọ́dọ̀ ó gbọ́dọ̀ sùn ọ́nù kínní.
Ó gbọ́dọ̀ súnmọ́ kí Kí ló kọ́?
Kí wọ́n ló wá kọ́ náà jẹ̀mọ́? Kí ló kọ́?
Kí ló kọ́?
Èmi ló kọ́ jẹ̀mọ́.
Èmi ló kọ́.
Tó ju tẹgbẹ́ lọ.
Tó wá ju tẹ̀gbẹ́ lọ.
Kí ló ní? Àtúbọ̀tán rẹ ti bàjẹ́.
Kí ló ní? Ó ti bàjẹ́.
الله.
Ayé rẹ ti rọrùn máa lọ́wọ́. Ìparí ọ̀rọ̀. Wọ̀lẹ̀ ẹ̀rọ́ọ̀dù àmọ̀ síwáàhù.
Ìparí ọ̀rọ̀.
الله.
Gbogbo tí ìbá sọ náà ẹ̀kọ́ mẹ́.
Ẹ kú òun bẹ́ẹ̀.
Gbogbo tí ìbá ti sọ náà.
Tí sọlọ
Ẹgbẹ́ jòkó tì í yóò yọwọ́.
yóò yọwọ́.
Bàbá ẹ̀yin tẹ́ bí mi lẹ́wà lórí ìjòkó yìí. Ọdún 3 tó wá di August lókè ọdún 3 tó lọ mi wò. Tí n bá ní má jẹ́ àgbọ̀ mi. Gbogbo ọdún tí mo wà níbi tí mo wà yẹn tí wọ́n wò mí lójú wò mí ní mo sásìrì òní tú. Yàrá níta kan ló lọ tí ń mí nì.
Tí mí nì.
Ọlọ́run máa lọ dé nfọ̀ ọmọ.
Lè fọ́ mọ́.
Wọ́n tún lé ṣe, wọ́n wọlé, wọ́n wọlé, wọ́n wọlé. Ọmọ kéèké pé wọ́n wọ yàrá wọn jáde. Kí lẹ́yìn ń bá ká? Ẹ̀sìn náà fà ní.
Ìyá àfáà ní.
Ìyẹn ṣe wé tí rárá sọ pupa. Òun pupa. Kí ló fi ṣe?
Kí lọ fi ṣe?
Kí ló bí pupa nínú àṣírí?
Kí ló bí pupa nínú àṣírí?
Kí ló bí?
Kí ló bí?
Wọ́n dá mọ́. Èyí ẹgbẹ́ mi ní bá sọ̀rọ̀. Tẹ́ ń sáré ká. Káàbọ̀ ní agbẹ́ màṣẹ́ ti ń tẹ̀sí ìyẹn wálé. Àwọn ọ̀fẹ́ lómi níbí. Ní tẹ́ ti jẹ síkùn yín gbẹrẹgbẹrẹ wọn. Ìparí ọ̀rọ̀ nu bàbá.
Ìparí ọ̀rọ̀ nu.
Ló tẹ́ ní sọ̀rọ̀ bá ọ̀dọ̀ bàbá ṣe dáhùn. Bàbá alájẹ́ máa tẹ́ ní sọ̀nù. Kó mi kan tí ì sọ náà kí ni àfa ń wá gáràbà.
Ń wá ká.
Gbogbo kẹ́kẹ́ kẹlẹ́ wá ń lò nísìn. Wọ́n tún gbé kàdé wọn kẹ́ máa lè lálàáfíà kẹ́ máa dirọ́ mọ́nu. Ẹ ìfúnyẹ́ ọ̀rẹ́.
Àfibọ́nu. Àfibọ́nu.
Èyí ó wá di yẹn mọ́nu. Àwọn kò máa gírí ó kàn kiri 20 ni. Lórí dákọ̀rẹ́ fún mi, wọ́n tó 20. Ẹ̀ tó wá darúgbó lójijì. Èmi ò tiẹ̀ wá mọ̀. Gbàtílẹ̀ dáàdì mi tó dáa tó kọ́. Àṣewọ̀lẹ̀ kan bẹ̀rẹ̀ tí mo rú ẹ̀. Ló bá di nǹkan mọ́nu tán. Búlọ́ọ̀kù kínní ọ̀kẹ́ mọ́lẹ̀. Ó ṣèèṣì ni ìkejì, ìkẹrù, ìkẹta. Àwọn ètò onímọ̀ yìí ti kọ́ létọ̀ o. Lẹ́nu kan wá ní ọ̀kẹ́ báyìí ló ló mọ ètò ìsàlọ́pọ̀ yọ̀ǹda ló sẹ́wọ́n lọ. Òwe ti kọ́ búlọ́ọ̀kù lórí mẹ́jọ. Kí wọ́n náà ìparí ilé. Ìgbẹ̀rẹ̀ ọ̀dọ́ àfọ àtẹ̀fọ́ tí ló sẹ́. Ẹ̀wá kí àṣùbà lórí 50. Mùrídìí wá fẹ́ fún alágbádá kí ẹrù kú bàbá. Ẹ dákun jẹ̀mọ́, ọtí ṣe tóbi àfi ń lọ sẹ́. Ẹ dá mi lónìí. Ẹ̀yin tẹ àwọn ọkọ̀ náà, tẹ àwọn ọkọ̀ náà, lọ́yọ̀ wọ́n sùhù.
Ẹ̀hún kọ́ Ó kọ́ Ọlọ́run.
Tẹ̀sí ìmọ̀ràn rabbil alamin. Ẹ wá mú ọtí ẹbí fọwọ́ kọ̀ náà.
Ó kọ́ Ọlọ́run.
Ibi tí aláwù sí.
Allah.
Ẹ dá ọ̀ràn mọ́ràn. Ọtí káyì fọ wàhálà, ọtí káyì ṣe kíni, káyì fọ wàhálà. Alukurani ibi tí ọmọ lónìí nù. Àbẹ̀ Ọlọ́run. Bàbá wa àgbà náà.
Bàbá wa àgbà lọ́hùn.
Bàbá wa àgbà.
Bàbá wa àgbà. Bàbá wa àgbà.
Tẹ̀lé bàbá mẹ́gàjí tí wọ́n lọ yìí.
Dédé ni bàbá mẹ́ta yìí tí wọ́n lọ yìí.
Àbẹ̀ Ọlọ́run.
Àbẹ̀ Ọlọ́run.
Bá a kẹ́ wọn bá a gẹ̀ wọ́n o.
Bá kẹ́ wọn bá gẹ̀ wọ́n.
Ẹ ṣe àmì kò tó wọn.
Ẹsẹ̀ àmì dáadáa.
Ẹ ṣe àmì dáadáa.
Ẹsẹ̀ àmì dáadáa.
Ìláyé.
وخلاقي وحرزي وموئلي.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ bọ́ ṣàdúrà fún wa o.
إليك لدى العسى واليسر أفزع.
Ṣé oníkan oníkan Al-Khalifa.
Khalifa.
Ẹ máa pẹ́ dáadáa.
Ẹ máa bẹ dáadáa.
إلهي ترى حالي
Kí ló sọ̀rọ̀? Bó o lọ wí.
وفقري وفاقتي وأنت المناجاة الخفية تسمع.
Ẹ̀dùn tá a gbé ni ẹ̀rẹ́ fúrúgbìn ni. Ẹ̀rọ tó bá gbé ni.
إلهي أجرني
Ọmọ wálé nílé.
عذابك إنني
Mo kí sẹ́kẹ́tì wa àgbà fún gbogbo àṣàrò Islam lágbàáyé.
أسير ذليل.
Àṣàrò Islam ni. Mo sọ fún national mission pé oyè màmí ẹ̀yìn lẹ́wà wù nílé wa. Ìyàwó mi tún lélẹ́yìí. Mo ti dúró dè yìí. Ṣé ìjọ sátọ̀dẹ̀ ni? Ìyàwó mi gba láwà ní. Ẹ máa gbé bọ̀ láwà ní ẹ̀yẹ. Mo gba tayọ̀tayọ̀.
إلهي إذا لم تعفو.
Àwọn ìjòyè ní àlàjì àgbà. Àwọn ènìyàn àdínà sọ́ọ̀sì láyé ọ̀fà. Ìyàwó mi náà tó wá joyè. Ọ̀tún ìyá àdínní gbogbo Nàìjíríà. Nílé àlàjì àgbà kan, màmí àti ìyàwó mi ló joyè. Èmi náà sì joyè. Mo jẹ káàdì ní àgbà ní àlàjì àgbà.
Bẹ́ẹ̀ni.
إلهي إذا محسني
Òtítẹ́ mi jẹnu.
فما لمسيء
Ọlọ́mọ jẹ kọ̀yìn sílẹ̀ àlàjì àgbà láyé mi.
الهوى يتمتع.
Wọ́n dẹ́kun dọ́ọ̀lì kìámà. Wọ́n yọ mí kò lára àlàjì àgbà.
إلهي أجرني من عذابك إنني
Tó ìbá kẹ́mi parí, jẹ́jọ́ wọ́n yàrá kan náà.
أسير.
Wọ́n là ní ṣe kí tí wọ́n bá tọ́ mi náà. Bó ṣe wù mí nù, èyí gbọ́dọ̀ mọ iyì. Bí tó ti jẹ́ èso wàá tọ́ mi sí. Yóò.
Yóò hàn ọlọ́run. Ibi tẹ́mi tẹ̀sán ni àbí kí n máa bomi rín.
أسير.
Mítìnì wo lẹ tún ṣe?
ذليل.